Son, let's date. My love for you, baby, he dey real. Why you know they look my side? My love for you, baby, he dey real. Why you know they look my side? Mo fojú sàn, mo fara sàn. Why you know they look my side? Mo fi mú sàn, gbogbo ara ni mo fi sàn. Why you know they look my side? So when you gonna give it up to me? Ọmọ mo máa rí wí. Tẹ́ bá bí mi léèrè, ọmọ mo máa rí sọ. Ọ̀rọ̀ ìfẹ́ ló fẹ́ sọ mí dòmùgọ̀. Ẹ jẹ́ kẹ́lẹ́nu sọ ohun tó bá fẹ́ sọ. Love na crime and I've decided to come in. 'Cause every night and day I think about you deeply. Come to me when you gonna give it up. Èmi tí mo rò pé tó bá rí mi ṣe ló máa fọ́. My love for you is so strong, I can't deny. I don't know the reason why you know they love for you, baby, he dey real. Why you know they look my side? My love for you, baby, he dey real.
Hello.
Oh, I'm all right, thank you.
Báwo ni? How you doing? Very nice speech in there.
Really?
Although I came late, but I'm still very convinced to do business with you.
Are you serious?
I'm telling you.
Ha! We'll be looking forward to see you, sir.
That's nice.
Yeah.
Anyway, my name is Koka. Olanrewaju Koka. What's yours?
My name is Morala Tonko. You're like, orúkọ wa gan fẹ́ jọra.
I be Cool and Coca.
Mm-hmm.
Anyway, can we do lunch tomorrow afternoon?
That's quite funny. I can see you're really very blunt, but it's all right.
Oh, all right.
Yeah, it's okay.
Oh, well.
I like it.
It's okay.
Yeah, deal.
All right.
2 p.m. tomorrow.
Deal.
Okay. Yeah, that's fine.
My card.
All right. Okay, and your number, right?
Yes, that's it. We'll talk.
All right. Okay, I'll call you tomorrow.
All right now.
All right, see ya.
Bye.
Bye. Father, Lord, I thank you. I exalt your holy name, Jesus. I celebrate your faithfulness. Thank you for giving me the right man. Thank you for giving my heart desire. Thank you for answering all my prayer. Thank you for giving me exactly what I want in a man. I exalt your name, Jesus. I thank you, Lord. Thank you, Holy Spirit. In Jesus' mighty name, I pray.
Hmm.
Amen.
Amen, amen, amen. Hmm. Sister mi. Uh-huh.
Oh. Ìfẹ́ abẹ́ tí ẹ ṣe wọlé, sáyìn ni pé àdúrà mi ti gbà.
Yeah.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Hmm. Sister mi. Àdúrà yín wù mí o. Hmm. I'm thinking of something. Ṣé kò ń ṣe pé Ọlọ́run ti gbàdúrà wa at last?
You can say that again.
Wow.
Oh, àdúrà mi ti gbà. Hey.
Èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé agbọ́kànlé Olúwa kì í jogún òfo.
Yes.
So tell us about him.
To be honest with you guys, kò tí ì bá mi sọ̀rọ̀ o.
Oh, really?
Mm-hmm. But it's exactly what I'll be praying for.
Really?
Uh-huh. And as a matter of fact, mo ní appointment pẹ̀lú ẹ̀ ní 2 p.m.
Okay. Okay. Really?
So, but it's still 12 though, so mo ṣì ní 2 hours.
No, no, no. You're not telling me that. We have that 2 hours to prepare you. Get up. To the room. Get up now.
Ah, Ẹ̀dùn ẹ̀, what are you guys trying to do?
Get up.
Ẹ fẹ́ lé mi jáde ni.
Get up. Get up.
Ah, seriously? Ah, ah, are you being serious?
Ẹ gbé bọ́ọ̀lù.
Ah.
Raising roofs, Jason. Let's date. My love.
Abi.
Oh my God, funny girl.
Yes. So now let's go back to business.
Yes. Okay.
So àwọn ilẹ̀ yìí yẹn, báwo lẹ ṣe ń ṣe? Tí n bá fẹ́ ralẹ̀, tó jẹ́ pé ẹ tí kọ̀ wọ́n sórí ẹ̀ rárá, mo fẹ́ mọ price ẹ̀.
Uh-huh. Okay.
Èyí tẹ́ ti ń kọ́ lọ, tẹ́ ti kọ́ tán, nǹkan mo fẹ́ ra along the line, èló ni ẹ máa jẹ́?
Yeah. Okay.
Lẹ́yìn tẹ́ bá ti kọ́ tán, èló ni? Tí bá ti àgbẹ̀ fẹ́ ra more than one building, ṣé ó ní bẹ́ẹ̀ ṣe máa fún mi discount? Then your mortgage, I want to know everything.
That's business. If you believe pé at least business should be at the office, bóyá tó bá di lọ́la, maybe you come to the office tomorrow and we talk about business. This should be,
Tí business bá ti báyọ̀, ẹ ti máa ṣe.
Sometimes ó máa ń work gan nírú atmosphere báyìí. Because everything is not kò sí pé ẹnìkan disturb ẹ, phone ring, phone call wọlé and everything. You know?
Okay, mo understand.
So let's talk. I'm ready to do business with you.
Anyway, okay.
Yes.
But to be honest, question tẹ́ ti béèrè ti pọ̀ sí i. Èwo gangan lẹ fẹ́ kí n kọ́kọ́ dá yín lóhùn because it's been so many questions, so I don't know the one to answer first.
Okay. Okay, you can start from the beginning of the question or the end of the question.
Okay, okay.
But I want all my answers to all the questions mo béèrè. I want to do business, so I'm not joking.
It's okay.
Abi, because your property mo ti gbọ́n pa dáadáa everywhere tó bá lọ, I ní Bistan homes here, Bistan building here, Bistan, Bistan, Bistan.
Yeah, I understand. Yeah.
Ah, ah.
To all the questions, yeah, I will explain to you.
Yeah.
Anyway, you see, BLJ Properties, tá à ń sọ̀rọ̀ pa yìí, we are everywhere.
Okay.
Ibi tá a bá fẹ́ rà sí gangan, òun ní kẹ́ jẹ́ kí n mọ̀. We are in Dubai, UK, US, Canada, everywhere in the world, yes, láwa. So ibi tá bá fẹ́ rà sí, òun ní kẹ́ jẹ́ kí n mọ̀. Because that mortgage tẹ́ ń sọ̀rọ̀ pa yìí o, ó máa ń work better ní Western world. So, okay, so do you want me to talk about the one here in Nigeria?
Okay. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé náà, ibẹ̀ láti máa bẹ̀rẹ̀.
Okay. Okay. So,
Fìfẹ́ ṣeré. Ohun tó yẹ ni ló yẹ ni, baby, can't you see? Má fìfẹ́ ṣeré. Why you dey play with my emotion?
ẹ kú ilé o.
Hey, sis. Oh, wow, look at you.
Sister mi, ẹ ti dé.
How was your outing?
Outing.
Uh-huh. Just us.
Oh, it was just a business meeting, Joe. Oh, in fact, ṣé bí mo ṣe wà, ó ti rẹ̀ mí. Ah! Mo ti rojọ́ ro tó bá rí ẹjọ́ tí mo rò lénìí. Mo fẹ́ lé ní mi ò rorú ẹ̀.
Ẹjọ́ bí báwo?
Mo ti rojọ́ rojọ́, ó ti rẹ̀ mí.
Kí ló ṣe yín tẹ̀yìn rojọ́? Ẹjọ́ bí báwo?
Story for another day. Bí mo ṣe wà yìí, I need to shower and sleep. Maybe tomorrow I will gist you guys.
Ọ̀gá òrìṣì ẹ take care. Kí ló ṣàǹtì ẹ̀?
Wọ́n ń ra wọn.
Ǹjẹ́ kí mi wo bọ́ọ̀lù tèmi?
Ball again. Ah, tó bá da lẹ́sìn bọ́ọ̀ náà ló máa tún wò.
Kìnní náà ni ò tiẹ̀ tẹ̀. Mo ti ń wo TV látàárọ̀, jẹ́ kí mi wo bọ́ọ̀lù.
Anyways,
Kí ló ṣe tí ó tẹ̀? Àjẹ́ lẹ́yìn obìnrin. Wo bàbá mi ní yàrá.
ó ṣó ní ìwọ. Abẹ́rẹ́.
Hello? Wá bá mi ṣí gate jọ̀ọ́, mo ti dé ìta. All right then. Ń da. Hello, Mr. Lanre. Ah, in fact, ṣe rí bí mo ṣe ń wọlé tó ń ṣí gate lé mi fún mi lẹ́pẹ̀ yìí. Ẹ bá ti pè mí kẹ́ tó máa bọ̀. Ah, ẹ wo, ṣé kí n má tọ̀ yín? Mi ì lè padà sí ọ́fíìsì. Bí mo ṣe ń park wọnú compound mi gangan gangan lẹ́pẹ̀ mí yìí. Ah, ṣé nǹkan tẹ́ fẹ́ rí mi fún wa that important ni? Ṣé bí mo ṣe ń driving báyìí tí mò ń park ní kọ́ yín wọlé yẹn? Báwo ni ìdẹ̀ ṣe wà? Ṣé bí mo ṣe ń park lẹ́pẹ̀ mí yẹn? To be honest, ah, mi ò lè padà jáde mọ́lé ni. Okay, mo wà lórí phone. Eh? Yeah, no problem. Ah, why not? Mo fẹ́ rí yín now. Yeah, but what time tomorrow? Okay. Yeah, oh, okay. Dinner time. Ó ti yé mi. Okay, yeah. Sure. All right. Yeah, no problem. Yeah, dinner tomorrow. Okay. All right.
Hello.
Hello.
Good evening.
Evening. You're the one that I'll be calling, right?
Yes.
With Mr. Larry's number.
Yes.
So what happened? Who are you?
Well, I'm his PA. My name is Iniola.
Oh.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Miss Morola?
Yeah, Morolako.
Okay. Mr. Lanre Coker ni wọ́n rán mi sí yín.
But why is he not here? We have dinner together, so why is he not here?
Well, ó ní nǹkan kan tí ó come up tí wọ́n ní láti sáré lọ attend sí. Ó dẹ̀ wà very urgent. Ìtorí ẹ̀ náà ṣe ni pé kí wọ́n bá yín pé kẹjọ kẹ má bínú pé àwọn ò ní lè meet up pẹ̀lú appointment tí ẹ̀yin méjì jọ ní, pé kẹjọ tó lọ kẹ má bínú, that he's gonna call you later on. Mo dẹ̀ ní kí n fún yín ní document yìí.
To be honest, Mr. Larry is so unbelievable. But ṣé ẹ̀yin mọ ibi tán wà bí?
Yeah, mo mọ̀ bí tán wà.
Okay, then jájọ́ máa lọ síbi tán wà ni.
Oh no, I'm sorry, ma'am. Ẹ ní lè tẹ̀lé mi lọ bí tí wọ́n wà. Ẹ má worry, wọ́n máa pè yín. Ṣé ti gbọ́? Wọ́n máa pè yín.
It's alright. But ṣé wọ́n ti sign? Ẹ ṣọ́
Wọ́n máa pè yín. Èmi tí ń lọ sí, mo fẹ́ lọ bá wọn bí tán wà.
Ẹ fẹ́ lọ bá wọn ibi tán wà.
Yes.
Anyway, it's okay. Yeah.
All right, kẹ́ take care ara yín o.
Okay, thank you. Ẹ ṣé gan.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Má fìfẹ́ ṣeré. Why you dey play with my emotion, bọ̀bọ̀? Tó fìfẹ́ ṣeré. Ohun tó yẹ ni ló yẹ ni, baby, can't you see? Má fìfẹ́ ṣeré. Why you dey play with my emotion? Why you dey play, why you dey play? Tó fìfẹ́ ṣeré. Love na time, and you no dey wait for anybody. I love you, can't you see I need you? You're the only one I want, baby, and I really wanna be with you. Come rain, come sun, ìwọ nìkan ni. Bílẹ̀ ń jóbojú ń rọ, ìwọ nìkan ni. Àdùfẹ́ mi làbẹ́fẹ́ mi, ẹni bí ọkọ mi. Má fa kókó ṣòfò mọ́, baby, fífẹ́ gan sí mi. Later, later, could be dangerous. So now live my life for you, all in the name of love. But I still don't know when exactly now you give it up. Give it up to me. Love me like I love you, baby, can't you see that I really, really want you? I really, really want you. Má fìfẹ́ ṣeré. Why you dey play with my emotion, bọ̀bọ̀? Tó fìfẹ́ ṣeré. Ohun tó yẹ ni ló yẹ ni, baby, can't you see? Má fìfẹ́ ṣeré. Why you dey play with my emotion? Why you dey play, why you dey play? Tó fìfẹ́ ṣeré. Love na time, and you no dey wait for anybody. Ẹni balẹ̀ tí ó gbọ́.
Hey, hello. I'm all right, thank you.
Báwo ni?
I'm okay. Your house is beautiful.
Oh, thank you.
Yeah, so many decors, but they are very beautiful.
I like colors, you know.
I can say that. Good girl.
Yeah.
And that's really nice. Your friend. Oh, nice girl.
Thank you.
And she's beautiful. Who is she?
Oh. That was my very talented and good wife.
Oh, your wife. She's really very beautiful.
Thank you.
Oh. But why was? Why?
Yeah.
Is she him?
Oh, I said was because she's no more.
Oh my God.
She died.
I'm sorry about that. Kí ló pa wọ́n?
I killed her.
Eh? You killed your wife.
Not like that. Not the way you think.
Sit down, let me tell you.
Oh.
Oh.
Okay.
Ah. Wá jókòó, wá jókòó báyìí.
Oh, okay.
Ah.
Ẹ ó tiẹ̀ jẹ́ two slices of bread, ó kan nínú ọ̀fin gbé títà.
No.
Torí tí ẹ mo fi ń ṣe wàhálà látàrí tí mo ti jí mo ti ń dáná fún ẹ.
Okun wà lára mi báyìí, má worry. Anxiety yẹn gan ò jẹ́ kí ebi pa mí. I don't want to be late. Contract yẹ pé mo fẹ́ lọ defend. Tí n bá late débẹ̀, wọ́n á rí mi bí an unserious person. Ti yẹ.
Kò sí wàhálà, lágbára Ọlọ́run, ìwọ ló máa gbéṣẹ́ yẹn fún mi agbára Ọlọ́run.
Àmì, àmì, my love.
All right, baby.
I see ya.
All right.
Ó ṣe gan. Ah, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Ah, ẹ gbà mí torí Ọlọ́run. Ẹ gbà mí torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run. Mo ti gbàgbé fáìlì sílé. Ọlọ́run, irú èṣù wo leléyìí báyìí tó lọ sọ? Irú èṣù wo leléyìí o?
Ọkọ mi ló ń pè mí yìí o. Hello, baby.
Hello.
Fine. Kí ló ń ṣẹlẹ̀?
Mi ò tí dé bẹ́ẹ̀, mi ò tí dé bẹ́ẹ̀, àgbà mo ṣe kúrò nílé. Mo ti gbàgbé fáìlì ni o. Fáìlì tí mo fẹ́ fi defend the contract.
Ah, níbo ló wá gbàgbé ẹ̀ sí?
Ó dà yẹn pé ó wà nínú sitting room yẹn ló ti máa rí.
Ah, oh, mo ti rí ó wà lórí three seater yẹn. Oh, bó ṣe pẹ̀lú bó ṣe ń kánjú, mo dẹ̀ ní kó ní sùúrù. Ah, kí la máa wá ṣe báyìí?
Ok, ọmọ tó máa ṣẹlẹ̀, màá tán padà ni.
Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n dúró síbi tó wà, bóyá kí n gbé ọ̀kadà kí n wá bá ẹ níbi tó wà, màá mú fún ẹ ń sìn.
Mo wà ní area Solomon Grace yẹn.
Ok, màá bá ẹ ń bẹ̀, ṣáà dúró síbẹ̀ ń sìn.
Lọ́wọ́n bá o, wọ́n lọ pẹ́ báyìí o. Ah. Sheesh.
Time.
Solomon Close, 200 naira.
200 naira, kí ló débi tí mò ń lò jìnnà náà 150 máa fún yín ní 150.
Ah ah. Torí pé ẹjọ́ lóyún ni o.
Ẹ gbé mi, ẹ jọ̀ọ́.
Ẹ wọlé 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 dáadáa dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ǹjẹ́ sàmọ̀ pé ẹ ṣàlì condition mi.
Ó yá, ẹ wá pọ́n kadà bí gbàdúrà fẹ́ gun ládàá nìyẹn, ẹ dáhùn. Ẹ pẹ̀lẹ́. Ṣé ti jókòó dáadáa? Mi ì lè ṣógún o.
Ó yẹ dáhùn, time ti lọ. Time dẹ̀ ti wá lọ. Time ti lọ. Ọkọ mi má lọ late lọ síbi tó ń lọ báyìí.
Ẹ ṣáà mọ̀ bí táyì lọ ṣá.
Ẹ mú mọ ibi tí mò ń lọ, Solomon Close, ó ti ń dúró dè mí bẹ́ẹ̀ látẹ̀. Time ti lọ, ọlọ́mọ má jẹ́.
Àdé ẹ má wọlé, má wọlé. Mi ì gbọ́dọ̀ gbé yín pẹ́wọ́ condition mi ì gbọ́dọ̀ máa gbé yín sáré jù. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Solomon Close àbí?
Ẹ Solomon.
All right. All right, a máa tó débẹ̀ ẹ̀ ṣe má wọlé. Ẹ gbọ́.
Ìrora ìrora díẹ̀ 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 díẹ̀.
Má wọlé, má wọlé. Má wọlé, má wọlé.
Yeah.
Dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, a máa débẹ̀ ẹ̀ sìn. A máa débẹ̀ ẹ̀ sìn, má wọlé. Má wọlé. Ọlọ́run pé a ti ẹ máa yà wọlé ẹ̀ má wọlé.
Tí mo sọ pé èmi ni mo pa.
Oh.
Because ọ̀rọ̀ mi ló ń dùn lọ́wọ́ tó fi kú.
Oh my God.
She died with her pregnancy.
What? Wow. What a sad story. So sorry about that. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí yín mọ́.
I mean,
Ọlọ́run á dẹ̀ tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
I mean,
Ẹ pẹ̀lẹ́, it is well. But ìgbà wo ló ṣẹlẹ̀ náà?
Like 8 years ago.
8 years ago. Oh, ó ti pẹ́, ó ti pẹ́ gan-an. And you see, mi ò mọ̀ pé ó ti pẹ́ bẹ́ẹ̀ yẹn. And Sherry, this life, right? Táwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, the best thing is to move on. You see, you can't remain single forever.
Yeah.
You need to remarry.
You know what? You know what?
You.
What would you like to drink?
Oh.
Okay, don't worry, I have something for you.
Oh.
Something to get you in the mood.
Oh, yes. Thank you.
I'll be back.
All right, thank you. Thank
Mo ń bọ̀ o. Ah, ẹ ǹlẹ́, ẹ kújọ́ mẹ́ta.
you. Ẹ káàsán. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀ṣẹ̀ wa òkè.
Àdúpẹ́ fọlọ́run. Ṣé ẹ ti pè wọ́n tẹ́lẹ̀?
Olúwa ṣe. Ẹ surprise visit ni.
Àì, kò sí lábùrù. Ẹ má wọlé lọ.
All right. Màá rí ẹ tí bá ń padà bọ̀.
Kò sí wàhálà. Ẹ ṣé o.
Okay. All right.
Ah, àwọn èèyàn rí. Ah, wọ́n ṣe máa ń rí mi nìyẹn tó bá ń lọ.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah. Yeah, my name is Morola, so mo fẹ́ rí Mr. Lanre.
Mo mọ̀ yín.
Oh,
Ẹ káàsán.
that's good. Ẹ káàsán.
Ẹ rọra.
Yeah, yes, ma.
Okay, ẹ wọlé kẹ́ jókòó kí n bá yín pè wọ́n wá.
Oh, wọ́n wà nílé. All right, ẹ ṣé gan.
Ẹ rà.
Yeah.
Irọ́ irọ́, báwo ni?
Hello. I'm fine, thank you.
How are you? Thank you very much.
You're welcome.
Yeah, it's amazing. Tí jókòó ń gbọ́ voice ẹ̀ náà mo ní Mọ́rọ́lá ló ń sọ̀rọ̀ yìí.
Sure.
Báwo ni?
I'm okay. Yeah, thank you.
Ah, it's amazing.
Yeah.
That's amazing.
Ẹ kú jókòó wọn.
Yes, ma'am. I'm all right. Yeah, mo mọ̀ pé your oh yeah, mi mọ̀ pé wọ́n máa wá bí báyìí.
Yeah. I'm on one time.
Oh, is it?
What's happening here?
Oh, that's good.
Oh, God.
Anyway, favorite food ní tẹ́ sọ fún mi.
Yeah.
Iyán and ẹ̀fọ́ rírò.
Ben.
So mo bá yín gbé wá.
Oh, amazing.
Mm-hmm.
That's amazing. Èmi ṣe ń rò pé bóyá kí n lọ sí. Oh, wow. Amazing.
Mm.
Tí mo rò pé kí n kàn lọ sí YouTube ọ̀kẹ́ lọ ra oúnjẹ.
Oh, yeah, ní ìdí true.
Àbí? Àbí?
Ó dẹ̀ ṣì gbóná dáadáa, so you like it now.
Èmi náà feel it. Thank you.
You're welcome. Yeah.
Um, ẹ rà sà.
So ṣe yeah.
Àǹtí, ẹ kú jókòó.
Ẹ ṣe gan.
Mo ti fẹ́ máa lọ sà.
Yeah.
Oh, lọ sí ọ̀rọ̀.
Ah, mo fẹ́ máa lọ lé, mo ti ṣe tán.
No, oúnjẹ náà bí wá fún mi yìí. Ìwọ olóbìnrin. Tí a bá bèrè lọ́wọ́ wa lóògùn náà ni. Ìwọ olóbìnrin tó máa lè sọ pé ó dùn àbí kò dùn.
Ah,
Okay, no problem, sir.
ah,
So, Grace, yeah, a lọ sáàlẹ̀.
oh, yeah.
Let's go to the dining.
Yeah. Thank you.
Thank you, madam.
Yeah. You're welcome.
All right. That's fine. That's fine.
Oh, okay.
A lọ sí dining.
All right.
Pẹ̀lẹ́, ó ṣe gan, my dear. Thank you.
Yeah.
It's quite amazing.
Hello. I'm all right.
Always
Yeah, thank you.
Fóònù lọ́wọ́ mi.
Mm-hmm.
Pé I was just planning pé kí n pè ẹ́.
Really?
Mo gbọ́ tí kò bẹ̀rẹ̀.
Mo mọ̀ ọ́ rí dáadáa nìyẹn.
Happy Friendship Day.
Oh, happy Friendship Day, Mr. Coker. Yeah, I'm so happy too.
Oh, Aunty Mọ́rọ́lá.
Ẹ káàsán.
Ẹ rọra máa.
Yeah.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ẹ̀.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Ẹ káàbọ̀. You're looking beautiful.
Àbí?
Oh, thank you. Thank you. But you are always here. I mean, she's always here. Gbogbo ìgbà tí bá ní máa bá wọn. Ṣé ibi náà ń gbé ni?
Èmi ò gbé bíbá yìí o. Kò yàtọ̀ sí pé mò ń gbé bíbá yìí náà because ibi báyìí náà ni mo máa ń wà everyday. Ẹ mọ̀ pé àwọn ni mò ń bá ṣiṣẹ́, so àjọ máa ń wà papọ̀ ní gbogbo ìgbà ni. Tó bá wà lọ́fíìsì, àjọ máa wà pọ̀ ni. Tó bá wà nílé, àjọ máa wà pọ̀ ni. Tó bá travel, àjọ máa wà pọ̀ ni. Ìgbà míì gan-an máa ti ṣiṣẹ́ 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 débi pé tílẹ̀ bá ti ṣú mi sí bíbá yìí, máa kàn sùn síbí ni. Torí tí bá ní kí n lọ lé, ibi báyìí náà ni màá wá resume padà sí ní ọjọ́ kejì. Máa kàn ṣàrọ̀ra sùn jẹ́jẹ́. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ibi báyìí máa wà gbogbo ìgbà.
You mean cake? Because I need to clear that. Ẹ mean ẹ máa ń sùn síbí báyìí náà.
Oh yes, ó máa ń sùn síbí.
Oh.
But sometimes I lè ṣe tán very late. I dẹ̀ ní kó kàn sùn.
Oh.
Màmí tá a bá ṣiṣẹ́ gbà mí, it could be that mo wà ní yàrá, mo kàn ń sọ àwọn kìnnìkan kan fún un, bá mi type.
Oh, I see. Ah.
A lè sùn ní yàrá náà, kò sí big deal.
Oh, nínú bedroom.
I'm very close there, I'm very close there.
Wow. That's really nice. Anyway, I will have to take my leave now. So, mo kàn bá yín. I brought you a friendship gift, so that's why I'm here.
No. No, no. Oúnjẹ ti ready now, why tí o ṣe kú dúró jẹun?
Yeah, oúnjẹ ti ready yẹn ni mo ní kí wọ́n pè yín fún.
I know, a lè jọ lọ sí dining now. A lè jọ.
No, I only brought you friendship gift, so I brought you a perfume.
Oh,
I'm sure you will like it.
oh, thank you.
Yeah, it's all right.
Yeah, no, my friend tell later.
Oh, I trust you.
Ẹ mọ àti Mọ́rọ́lá, ẹ bá dẹ̀ dúró ká jọ jẹun. Mo ṣẹ̀ dáná tán ni. Mo tiẹ̀ ní kí wọ́n pè wọ́n gan pé oúnjẹ ti ready ni mo fi rí. Ẹ jẹ́ ká jọ lọ jẹun papọ̀.
Ẹ má worry, ẹ ṣé gan. In fact, mo ti pẹ́. Mo ti pẹ́.
So you really have to go?
Yeah, sure. I have to. I have to take my leave. It's okay.
Oh well, my pen, I mean, listen, because I have to eat.
So we'll see you again. Eh?
Like, mo fẹ́ jẹun.
Oh, okay. Okay, ẹ fẹ́ jẹun.
Yeah.
All right, it's okay.
Thank you.
Yeah, it's okay.
Thank you.
Yeah.
Thank you. Amazing, amazing gift. Thank you. Ṣé
My love for you, baby, he dey real. Why you know they look my side? My love for you, baby, he dey real.
Ọ̀gá o, sister mi. So secretary wọn ni wọ́n fẹ́ tí wọ́n fi ráyè bẹ́yìn sọ̀rọ̀ ìfẹ́.
Why you know they look my side?
Bó ṣe yẹ mí náà lẹ́nu nìyẹn o.
Ẹ wo, màá advice yín kẹ́ gbàgbé máa yẹn pátápátá. Ọkùnrin pọ̀ tó ọkùnrin tiẹ̀ ti pọ̀ jù nígboro ju kẹ́ máa fira yín bẹ̀yàn kan tí ò rí tiyín rò tí ò ráyè tiyín.
But to be honest, I still don't get it. Ó dá mi lójú pé Lanre ní feelings fún mi. Kò fọ̀rọ̀ mi ṣeré, gbogbo ìgbà ló máa ń pè mí. I just don't know what to do.
Well, sister mi, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nìyẹn.
Oh. Eh.
But you know what?
Ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ how?
This is it. You fight for him.
Yeah. Hmm?
Yeah, fight for him. And èmi ò tún mí ò ní ọgbọ́n ọmọdé mi. Mo nígbàgbọ́, I'm very sure pé he will be yours last last.
I have to fight for him. I will fight for him and win him over.
Yeah?
Hey,
Ẹ wo kẹ́ tó fight kan tó gba yín blow, èmi ò lọ́wọ́ sí o. Bá ìyọwọ́.
Oh, I will fight for him. Ó dá mi lójú pé mo dẹ̀ máa win ni. Àbò ó ní feelings fún mi.
Sis, you're fighting.
Máa bọ̀, máa bọ̀, já lọ parí ẹ̀ nílé.
We're fighting with you.
We have to fight for him.
Our fighters ayé. Oh yeah.
Ah, hey. Wow.
báwo ni?
See you.
Pẹ̀lẹ́, my darling.
Ah, ah, ìgbà tábúrò mi sọ fún mi pé Mr. Coker ń béèrè mi. Ah, I find it very difficult to believe pé Mr. Coker in my house. Hey, I'm so happy to see you.
Àbí now.
Mọ́tò yín pẹ́ drive wọlé.
Pẹ̀lẹ́. No, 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 no. Mo fẹ́ ká jáde lọ síbi kan.
Really?
Bẹ́ẹ̀ mo fẹ́ gbé ẹ jáde.
Ẹ fẹ́ gbé mi jáde. Hey!
My lucky day. So good to see you.
Late dates.
So, lọ change ká máa lọ, àbí?
My love for you, baby, dey
Okay, if I move jáde tẹ́lẹ̀, but ma cancel mi lọ sí ẹ̀wọ̀n, so I'll
Ìjáde náà ni
Why you know they
just get my
now,
look my side?
shoe, my
you know.
My love for you,
bag.
Bẹ́ẹ̀ ni ìjáde.
baby, dey
1 minute.
Okay.
real. Why you know they
Ìjáde náà ni
1
look my
méjèèjì.
minute.
side?
Okay,
Mo fojú
I'll be back.
all right.
sọ, mo fara
Okay.
Ìjáde náà ni méjèèjì, party after party.
sọ. Why you know they look my side? Mo fi mú sọ, gbogbo ara ni mo fi sọ. Why you know they look my side? So when you gonna give it up to me? Why you know they look my side? So when you gonna give it up to me? Why you know they look my side? Why you go? Tẹ́ bá bi mí léèrè ọmọ mo máa rí wí. Tẹ́ bá bi mí léèrè ọmọ mo máa rí sọ. Ọ̀rọ̀ ìfẹ́ ló fẹ́ sọ mí dòmùgọ̀.
Let me get in.
Ẹ jẹ́ kẹ́lẹ́nu sọ ohun tó bá fẹ́ sọ.
Let me get in. Let me get in.
Love na crime, then I've decided to commit.
Sweetheart, oh days.
'Cause every night and day I think about you deeply.
Kí nǹkan. Ìwọ fún mi kì má
Leave
Come to me,
worry.
him.
when you gonna give up?
Má worry.
Èmi
Leave him there.
It's fine.
tí mo rò pé tó bá rí mi ṣe ló máa fọ́.
Oh God, it's fine.
My love for you is so strong, I can't deny. I don't know the reason why you know they look my side. I love you now, and I go love you tomorrow, baby. Why you know they look you, baby,
Oh, ọ̀gá, ẹ káàbọ̀ sà.
Ah, báwo? Oh, okay.
Ẹ rọra sà. Ẹ pẹ̀lẹ́, ṣé wà ókè?
Yeah.
Kí ló ṣe yín? Ẹ jókòó.
Yeah, I'm all right. I'm okay.
Ah, kí ló ṣe yín?
No, don't worry. I'm okay.
Are you sure?
Yeah, yes. Just leave me.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Mo ti wà worried látàárọ̀, mo ti ń pè yín. Mo ti ń pè yín látàárọ̀, ẹ gbé fóònù yín.
No. Mo wà okay.
Are you sure you're fine?
Are you okay?
I'm fine, I'm okay.
If you're okay, I'm okay. It's okay, it's fine.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra sà.
It's fine.
Àǹtí Mọ́rọ́lá, Àǹtí Mọ́rọ́lá, ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ tẹ̀lé yín jáde nígbà tẹ́ ẹ̀ ń lọ rèé, àwọn ni wọn ò gbà kí n tẹ̀lé yín. Mo ti sọ, mi kì í fi wọ́n sílẹ̀, mi ì fi wọ́n sílẹ̀. Ìgbà yẹn tí mo ní mo fẹ́ tẹ̀lé yín jáde, wọ́n ní kí n má lọ, wọ́n ní three is a crowd, pé ẹ̀yin méjì nìkan lẹ fẹ́ jáde. Ẹ wò, ẹ̀yin méjì jọ jáde lọ sìn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ ti rọ wọn lọ, ti yọ, wọ́n ti yọ, ẹ tún ti pẹ́ jù. Ọ̀gá mi ò kì í pẹ́ níta. Ẹ wo aago náà, gbogbo ọjọ́ ti lọ, mo ti pè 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 látàárọ̀, ẹ gbé fóònù yín, ọkàn mi ò balẹ̀, mi ò lè sùn, mi ò lè jẹun, mi ò lè ṣe nǹkan kan. Ẹ wò ó sì, wọ́n ti yọ, bó ṣe wà ẹ́ sì, wọ́n lè ti ní headache. Ah, ẹ wo, ẹ mọ nǹkan ṣe rí, wọ́n máa ní láti lọ sùn sí, torí lè tiẹ̀ ti ṣú jù. So bóyá kẹ́yìn tètè wá máa lọ, so that wọ́n á lè lọ sùn. Ṣé ti gbọ́? Ẹ tètè wá máa lọ, wọ́n fẹ́ lọ sùn.
Ó mọ̀ kó tí mi ò understand ṣá. Nǹkan gangan tó ń ṣe níbí ní alẹ́ yìí is still what I don't get. I don't get it. Why are you always here? Ṣé kí ẹni ni? Kí ló dé tó fi jẹ́ pé irú alẹ́ yìí gan-an ló tún wá wà? Bí ṣó fẹ́ kí ṣé Ọlọ́run lọ́wọ́ ni? Let me tell you, you are too small to stop me. O ò lè stop iṣẹ́ Ọlọ́run ní ayé mi kó gbọ́ dáadáa. Ṣé o ń gbọ́ mi? Àwítọ́ sì nílé ọkọ lọ́kọ gbogbo ọkọ tó kó sí. Òun wọ short night wear nílé ọkọ lọ́kọ. Can you imagine? Mi ò ní mọ̀ sí mo fẹ́ bá ẹ sọ. Ṣé o rí sìn? We don't need you in this house anymore. From now on, I don't want to see you in this house again. Now go in there, pack whatever the stuff you got here, and please, bọ́ síta. We don't want you here again, okay? Má wá sí àwítọ́, àbá máa gbọ́. Ìwọ sọ fún mi pé kémi máa lọ. Lọ síbo. Lọ ń bo. You must be joking. Oh yeah, sweetheart, please tell her to go in there and pack her things and leave this house.
Wait, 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 wait.
Nonsense.
Wait, Morola.
No, no, just tell her to leave, please.
Morola, you see, mo understand mo nǹkan tó ṣẹlẹ̀.
Yes.
Because tí wàá ti ń sound like a shout from right to left, especially two women. Ó yé mi. So let me finish. You understand? I mean, she, bó ṣe wà ẹ́, she's been with me for forever, right?
Yes, sir.
Going to like 10 years or more. Ìwọ, I just met you like oṣù 6 sẹ́yìn, right? So my cognitive level will reactivate to level 2 máa jẹ́ kí n mọ̀ pé it's better for me to stick with ẹni tí mo ti mọ̀ for a long time, right?
Yes, sir.
Oh, no, he's...
Then let me finish.
No, I know you're tipsy, okay? Nǹkan tí mo kàn fẹ́ ni pé just tell her to get her things and leave. That's all. You don't need to talk much, okay?
And you see, because mo rí pé you understand it, that's why I'm talking now.
Yeah. Oh, yeah.
Because naturally, you are the option tí a lè ní kó máa lọ, not her. Yes, because I naturally will trust her. You know, and bó ṣe wà láàárín mi sí báyìí, invariably and amazingly, you know that a masquerade inclined person must be very careful. You know, so in Yoruba, simply stated, only pé egungun must be very careful. Come out of respect, you know, because anything really ṣẹlẹ̀ right there. So right now, the only option to me is because that time,
No, you don't get it. Ó sọ pé kí n máa lọ. Ṣé o rí time ni? I mean, it's past 12. Báwo ló ṣe máa ní kí n máa lọ?
okay, it's late. So what we will do to help you, because we wà ní dilemma sí.
Yes.
My dear, that room tí you were man sùn,
Yes, sir. Okay, sir.
you go and clear it for her.
Okay, sir.
She will sleep there.
Okay, sir.
Then you sleep in my room.
Okay, sir.
Because I need somebody to more trust.
All right.
Wà pẹ̀lú mi.
Okay, sir.
Because what do you mean? Okay? You get it?
All right, sir.
You okay with that? I go to sleep.
Okay, I need láti lọ sùn.
Yeah.
It's late. It's okay. No, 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 no.
I was thinking that.
This way.
I know.
Yeah.
No, please, please, please.
No, don't worry. Ẹ jẹ́ kí n gbé yín lọ.
Just sleep.
Okay.
Okay.
Ẹ rà sir.
Please,
Àbí ẹ ní ìdòmí tútù? Jẹ́
Praise the roots.
Okay, okay.
Okay, so just she will.
Ah, well.
My love for you, baby, e dey real. Why you know they look my side? My love for you, baby, e dey real. Why you know they look my side? More for you, song, more fire song.
Morola.
Why you know they look my side?
Morola.
Ah, oh, no, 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 no.
Morola, please.
No, no, please, Mr. Larry, what exactly do you want now?
Just wait, just wait, please.
Wait, to do what?
Wait.
Oh,
Wait.
Why you know they look my side?
please, wo, I don't want any problem. It's enough already.
No, no.
Ah,
Wait, wait now. I'm sorry. I'm sorry now. I mean, wow. In my right senses, no, you here now. Please, I beg you. Joe, Joe,
ah, it's okay, it's okay. Mo ti gbé dìde dìde.
no, jẹ́ wà báyìí.
No, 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 ẹ má embarrass me now. This is public. Please, get up. Oh.
Ṣé o ti dáríjì mi sí?
You know how I will always forgive you now. Eh? Àbóyá reason God tẹ́ ṣe máa ń ṣe mí nìyẹn.
No, má bínú. Má bínú. So, tó bá ti forgive me finally, can we do dinner tonight?
No dinner again. I'm not doing it.
I will forgive me, please.
No, I forgive you, but dinner tonight. Mo ṣe kúrò níbi iṣẹ́ ni na mo ti ń lọ lé and I'm tired already.
Okay.
I can't do any dinner.
Okay, I understand.
Sorry.
It's okay, mo gbà. But àbúrò mi, the only brother that I have, ó wà nílùú òyìnbó.
Mm. Okay.
He's coming back at a very surprise party fún on Sunday.
Okay.
And I want you to be there.
Okay. Which Sunday? This one?
This Sunday.
Oh, okay. Yeah, it's all right. I'll be there. Àti máa ti wá ẹ máa okay, mo ti dáríjì yín.
Are you going to come?
I will come.
Are you sure?
Mm.
Are you sure?
I'm sure now you know I will forgive you.
Thank you.
Oh. All right. So see you.
Let me escort you.
Okay, thank you.
Hey, ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́.
Yeah, I'll call you. Eh?
Má fìfẹ́ ṣeré.
Okay, yeah. It's all right.
Why you dey play with my emotion? Bọ̀bọ̀. Bọ̀bọ̀. Tó fìfẹ́ ṣeré. Ohun tó yẹ ni ló yẹ ni,
So, you're welcoming me.
Yes, sir.
baby, can't you see?
Wàá sílé.
Àbí ilé ni o.
Wàá sílé.
You want a special person, so we have to honor you.
Oh, wow. Thank you. Thank you. Thank you.
Can you please take your glasses?
Just
Okay.
See your son. Hey man.
Me see this girl Tobado, she blow my mind while I I'm back inside nadayo, nadayo. Bó ṣe fapájó fapájó fapájó, ló fẹsẹ̀ jó fẹsẹ̀ jó fẹsẹ̀ jó. I like the way she dey ready, you blow my mind, my lady. Bó ṣe fapájó fapájó fapájó,
You know that it lit up. How you feeling the heat? What you carry, girl, is killing the beat. Ṣó máa gbé súnmọ́ mi? Mo lówó lọ́wọ́ dákun gbé súnmọ́ mi. Kí la gbé kí lẹ̀ jù? Tàbí wọlé tó wọ́n mọ̀ pa gbálẹ̀ tú. Ẹni lẹ́ni jẹ́ ẹni náà fẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi burú gan mo yàtọ̀ sí náà lúwẹ̀. Nípa tí mi ló lè bẹ́ni tó wù ẹ́ jó. Èèyàn gbogbo la máa fi mọ bó ṣe lè tó. Can I feel you do play? I guess what I said, but what do you carry? If I say you want it on me, but put your side, I want to shadow for me. Ṣebí torí ti gẹ́ mo ṣe lọ rẹ̀ spider cause. Látòrí ti sí wọ́.
Ṣáà ní sùúrù.
No problem.
Everything all okay.
No problem.
Our properties pọ̀ dáadáa.
Ah, Mr. Larry, ṣé ìbínú pé mo dá yín dúró?
Yeah, ìpínlẹ̀ busy bee ni.
Oh, hello, Mr.
Kunle, I'm Kunle.
Oh, Mr. Kunle, good to see you.
I'm Kunle Koka.
Oh,
Ẹ ṣàbúrò mi náà ṣe fẹ́ mọ́ra. Níjọ́ pátí yẹn ṣe bí yẹ ríra.
Yes, yes.
Àbí náà?
My bad, ẹ má bínú leader.
She's actually a good dancer.
Oh, yes, yes.
Oh.
Anyway, like I told you, mo kàn rò pé èèyàn lè máa gbé l'Amẹ́ríkà kó wá sí Nàìjíríà kó fẹ́ wá settle down. Kó wá di pé kò ní sílẹ̀, kò ní sí ọ̀kan. Èèyàn máa waste owó, máa sùn hotel, Ṣọ̀kí most of them bá ti wà lọ́ọ̀ yẹn, tó bá ti wá síbí, wọ́n máa wá regularly but wọ́n ní ronú pé káwọn ra ilé àbí káwọn ra ilẹ̀ kankan.
Oh,
Ṣé yẹ?
that's true.
Oníwèé sọ pé you have to get something of your own. O lè máa sùn sílé mi ò ṣọmọ kékeré. So, wọ́n á pè the right place àti mú wá náà lọ́dọ̀ ẹ̀.
Yeah, in fact, that's very thoughtful of you. Oh, you're welcome to BLJ Properties. So, and bóyá màá ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé àwọn plans wa fún yín. So, we have many properties. A ní already built mansions, a ní ilẹ̀ lóríṣiríṣi, a ní ibi tẹ́ bá ti fẹ́ sí ni, just name it. Lekki, Banana Island, anywhere at all you want. We are everywhere. In fact, it's from US, right?
Yeah.
Of course.
I will go loads of properties in US as well.
Are you sure?
Uh-huh.
Ẹ jẹ́ ṣe tá a ṣe ti Nàìjíríà.
Irú ilé tẹ́ bá tẹ̀ ti fẹ́ ni. We have a two bed detached mansion, a dẹ̀ ní flat, tó bá yẹ pé flat náà lè fẹ́, tó bá dẹ̀ yẹ pé ilẹ̀.
Mi ò bá prefer ilẹ̀.
Oh,
You know, you'll be able to design whatever you want and have a good structure on it.
Whatever you want, yes.
very good. In fact, like he knows already, you are at the right place.
Mm.
In fact, tẹ́ bá ra ilẹ̀ yẹn tán, with just 10% tẹ́ bá sọ fún wa, you are free to start your building. Mortgage wa ò dẹ̀ kò pani lára. It's so easy and affordable, and our payment plan very flexible, very, very flexible. You're gonna love it.
Okay.
So ẹ jẹ́ n fi gbogbo wọn wọ̀nyí, eléyìí tẹ́ bá ti fẹ́ ń bẹ̀.
Oh, sorry.
Ẹ̀yin.
Excuse me.
Okay.
Hello? Hello. Ah, Mr. Rufus. How are you, sir? Me actually still office and say I came for a meeting, but I'll be done in another 40 minutes. Ẹ ti get kí ni ẹ? Ah, so báwo la ṣe máa ríra? Ẹ ti wà lọ́fíìsì. Ẹ ti wà lọ́fíìsì mi sìn. Oh, ẹ wọ ẹ fún mi like 10 minutes, màá join yín sìn. Okay, all right. Ọ̀bọ̀, màá láti wá lọ, àríra later. Mo ní nǹkan tó wà important lọ́fíìsì, wọ́n lórí mi. Yeah, so.
Are you coming back to pick me?
I can't.
Mo lè drop wọn if you don't mind.
No problem.
No, okay, anyhow, I'm gonna drop his office, man.
Yeah, sure. I can drop.
I'll be waiting. Okay, all right.
Oh, all right. Ẹ má worry, máa ṣe wọ́n dáadáa.
Okay,
Aha, mo ń gbọ́ yín sà.
Oh, but ká tó continue, kí lẹ láì láti mú?
Ẹ nílẹ̀ fẹ́ sà.
Festac, ìyẹn ló kéré jù. We got many mansions, lot of mansions ní Festac. Ṣèbí tẹ́ bá fẹ́ sí, what side of 41 Road?
41 Road, 41 Road.
Oh.
Ìyá lẹ́yìn ẹ̀gbọ́n
Why you go? Tẹ́ bá bi mí léèrè ọmọ mo máa rí wí. Tẹ́ bá bi mí léèrè ọmọ mo máa rí sọ. Ọ̀rọ̀ ìfẹ́ ló fẹ́ sọ mí dòmùgọ̀. Ẹ jẹ́ kẹ́lẹ́nu sọ ohun tó bá fẹ́ sọ. Love na crime and I've decided to come in. 'Cause every night and day I think about you deeply. Come to me when you gonna give it up. Èmi tí mo rò pé tó bá rí mi ṣe ló máa fọ́. My love for you is so strong, I can't deny. I don't know the reason why you know they look my side. I love you now, and I go love you tomorrow, baby. Why you know they look my side, baby, he dey real. Why you know they look my side? My love for you, baby, he dey real. Why you know they look my side? Mo fojú sàn, mo fara sàn. Why you know they look my side? Mo fi mú sọ, gbogbo ara ni mo fi sọ. Why you know they look my side? So when you gonna give it up to me? Why You know they look my side. So when you gonna give it up to me? Why you know they look my side? Why you? Tell me why you no give they look my side. Just because I love you, no more where do they say my mind. Love is a crime, call the police, I'm a criminal. Criminal on my whole mind. Baby, let me blow your mind. I can't eat, I can't sleep just because of you. Every night and day, I always think about you.
Ah.
Hope you had a nice day.
In fact, it's been a beautiful day. I enjoy myself. Ó ṣé gan, darling.
All right. You're welcome. You're welcome. Ṣé màá tẹ̀lé ẹ wọlé ńsìn ni àbí báwo?
Kò need. Ah ah, it's been a day. Ń sìn, ìwọ náà ní láti rest, ọmọ kò lọ́lé, kò shower, kò dẹ̀ sùn, you know, tomorrow is another day.
As your lordship pleases. No problem.
All right, darling, but tó bá délé kò pè mí o.
No problem.
I love you, baby.
I love you, baby.
I love it too.
Ojúṣe, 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 ó máa ṣe àfìfẹ́ ṣeré. Ojúṣe, iná ti di ilẹ̀ lẹ́yìn asunṣu jẹ́.
Dékúnlé, Dékúnlé. Ẹ dákun, ẹ̀yin àwọn béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ̀yin ìyàwó ẹ̀ yìí, ẹ̀yin ẹjọ́ dé láti ìlú èbó ni? Torí ojú tèmi ń wò yìí, ó ń gírínsà kò jójú ilẹ̀ yìí rárá. Ìsọ̀sára.
Not at all. Not at all.
Ẹ̀yọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n ṣe pàjọ dé. Bọ̀gbà tí mo dé yìí náà la pàdé tí everything dẹ̀ wà accurate.
Ó wà uncomparable àbí?
Bẹ́ẹ̀
Àbẹ́ ẹ máa wọ lọ́hùn.
ṣá máa
Ẹ dákun, ṣé kìí ṣe pé ẹ ti ń bára yín ṣe ṣáàtì lérí fóònù tẹ́lẹ̀, ẹ kàn come across báyìí náà, Ọlọ́run sì ní kọ́rọ̀ yín ó gbà?
Ah, rárá o. Àpàdé ń bí náà ni, so bẹ́ẹ̀ ọ̀rọ̀ wá dẹ̀.
Ẹ sì sọ̀rọ̀ ó sì wọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ayé màtí.
Ẹ ń wò pé ó jọ àwọn tọ̀hún àbí?
Ó dẹ́bi glass.
Bí mo ṣe ń mí sí lára ló fi jọ àwọn tọ̀hún. A ṣẹ̀ṣẹ̀ pàdé kò tí àìpẹ́ tí mo dé náà ni.
Àwọn ẹ wo ayé ti bàjẹ́. Ìgbà ayé tiwa ò rí bẹ́ẹ̀ ni. Nígbà ayé tiwa, kó tó di pé àbóbin sọ̀rọ̀ báyìí, a kọ́kọ́ máa tẹ̀léra wa káàkiri, ńlá máa sinra wa, lòun wọn máa sìn mí délé, èmi ni ó sìn délé bí awo sìn mí délé. Nígbà tó bá wá yá o, bóyá bí oṣù 6 àbí 7 tá a bá fi bára wa sọ̀rọ̀ ni, kódà ó lè má jẹ wa ní ihò títí ọdún kan àbọ̀dún 2.
Bàbá, ayé ìgbà tí yẹn nǹkan wọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni. Tẹ bá ṣàkíyèsí, ìgbà kan wọ́n ní jet age, nísì computer age, ó tún ti fast ju ti ìgbà jet.
Ju kọ̀ǹpútà ju jet lọ.
Love at first sight lẹ́rí yẹn.
At sight or sight ẹ̀ ní.
Bá ṣe ríra wa báyìí, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Ẹ wo ibi ayé ń yí sí ní kájọ máa yí sí òjé, kóhùn yẹn bá yé jẹ́,
Ah, mọ́mí. Yes, ma.
kóhùn yẹn sáyé bó ti wù yín.
Ẹ pẹ̀lẹ́.
Alákọ̀wé ìkúnlẹ̀ tó ni, alákọ̀wé ìkúnlẹ̀, alákọ̀wé ìkúnlẹ̀.
Oh.
Ẹ ṣe máa.
Dádì àti mọ́mí ẹ̀ ń kọ́?
Oh, wọ́n ti late ma.
Èyà.
Wọ́n lè tí wọ́n tó dé pàdé, àbí?
No, I mean, wọ́n ti ṣe aláìsí.
Ó kú yẹ.
Kí ló dé olórí ẹbí?
Èèyàn méjì lẹ́ẹ̀kan ṣoṣo kí wọ́n sì kú.
Bàbá, kò yẹ kẹ́ banú jẹ́ mọ́. Ẹ̀yin náà ṣáà ní bàbá àti ìyá láyé mọ́.
Èmi dàgbà.
Tí wọ́n bá ti débi àgbà, èèyàn máa ń lọ náà ni.
Ọlọ́run ń forí jì wọ́n.
Olórí ẹbí lẹ̀ jẹ́ ó ti mọ̀ páláwàdà ni wọ́n.
Ọlọ́run ń forí jì wọ́n.
Àyà Ọlọ́run àdúró.
Yeah, I mean,
Àmín, àmín.
Ẹ̀rù ò ní báyìí lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Pẹ̀lẹ́ ìyá mi.
and look at me here. Èmi á ṣe bàbá, máa ṣe màmá fún ẹ. Then you have a mother.
Yes o. Ìyá kú, ìyá kú.
Ẹ wo ẹ̀yin, ìwọ tí ẹ fọkàn ẹ balẹ̀. Sọmọ pé Jésù lòun lọ kókó, èmi lèmi ọ̀sọ́ kókó fún ọmọ àwọ̀ yìí. Wọ́n ṣe bàbá wọn sì yá fún ọ. Béèrè kankan lọ́wọ́ mi tó bá wù wọ́n.
Ẹ bàbá, ẹ má wọ, ẹ̀yin ẹ ṣáà tọ́jú ara yín. Ẹ tọ́jú ara yín.
Dékúnlé, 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 Dékúnlé.
Ẹ bàbá o.
Aya mi, kí ni jíjẹ?
Ma. Anything.
Oh, all right.
Choice ẹ gangan ni kò sọ.
Gbogbo nǹkan pátápátá báyìí tó ní ṣe pẹ̀lú oúnjẹ ni mo nílé. Ìwọ kan sọ fún mi pé nǹkan báyìí ló fẹ́. Ọbẹ̀ wà lóríṣiríṣi, so nǹkan tó bá ti ló fẹ́ gangan ni mo kàn máa lọ ṣe sí.
Whatever tẹ́ bá ti ní, ẹ mọ̀ pé oúnjẹ yín máa ń dùn. Mo dẹ̀ ti ṣàlàyé fún un.
Má ṣe bẹ́ẹ̀. Èyí ibi tó wà yìí ṣe lé anything. Ntọ́ bá wọ́n lọ́kàn gẹ́gẹ́ báyìí, bọ́ jẹ́yìn àfọwọ́gùn ni wọ́n sọ òun láti bọ̀. Torí pé ńlẹ̀ àwa tó ń bọ̀ yìí, ọkọ ní pọn mi, ńlẹ̀ àwa ọkọ ní fọṣọ. Ọ̀dọ́ wa àyín ọkọ ní lọ́ta, ọkọ gọ̀gẹ́ lọ́dọ̀ wa. Àtàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin làwa.
Olórí ẹbí, ńgbà tẹ wá tọrọ mi níjọ́ kìíní àná lé wa, orin tán kọ lẹ́nu ọ̀nà lé bàbá mi ni. Ṣùgbọ́n gbà tí mo wọlé ẹ̀gbọ́n yín, èmi lèmi ṣe gbogbo iṣẹ́ mi o. Dékúnlé, èmi lèmi ṣe gbogbo iṣẹ́ mi lé bàbá ẹ o.
Ẹ ìyá Adékúnlé, torí ẹ nígbà ni ẹ̀yin ẹ̀gbọ́n tèmi wọ́n já ni, àti pé wọ́n fẹ́ kí wọ́n sọ wá darìndìn làwọn ẹ̀gbọ́n ju àwọn lọ.
Ẹ má ẹ wá má máa sọ wípé ọkọ ló ń lọta, ọkọ ló ń pọnmi, ló ń fọṣọ mọ́.
Ẹ jẹ́ á máa fi tẹ̀yìn, ká máa fi tẹ̀yìn wọlé.
Kí ló fẹ́ gbogbo àmàlà, sẹ̀mó, ewé
Okay. Àmàlà yẹn wà okay.
Yeah.
àmàlà, ewédú, ẹ̀fọ́.
Then ewédú.
Ẹ lọ parí oúnjẹ tí mo ṣe.
Àná ṣé mo lè jọ yín mà?
Nú àlejò ní àwòrán.
No, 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 you better join her. Ẹ jẹ́ kó join ni. Kẹ́ bá mi fọwọ́ yẹn hàn.
Àwo ayáre ni ọ́, ayáre ni ọ́ lọ́dẹ wa, ọ̀ká ìláì, ọ̀ká ìláì, ọ̀ká ìláì.
All right, all right, all right.
Obìnrin gidi tí ṣe ni obìnrin gidi tí ṣe ni ọmọ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bàbá, bàbá. Kí ló dé tẹ́ máa ń hùwà báyìí?
Kí ló dé?
Èmi rò pé ẹ ti máa jáwọ́ nínú gbogbo ẹjọ́ kẹjọ́ tẹ́ máa ń ròyìn nínú àwọn mo má lè jò wá. Ẹ ti jẹ́ farabalẹ̀, ẹ ti kẹjọ́ mọ́lẹ̀.
Èmi ò sọ̀rọ̀. Tó bá jẹ́ pé mo fẹ́ sọ̀rọ̀ gangan bó ti mọ̀ mí tẹ́lẹ̀ kó tó rè ìlú òyìnbó ní bẹ́ẹ̀ náà mi. Ẹ obìnrin àbí ìyàwó ẹ̀ yóò kọ́ ọlẹ̀ yóò lóun ò ṣe mọ́.
Kí ni reason?
Ọ̀kárí láì. Nígbà tẹ ní ẹ kẹta dédé ríra yín ni o, ẹ sì jáàmù ara yín, ẹ sì bára yín sọ̀rọ̀, ẹ dẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní fọ́kùnrin ara yín. Ṣé ọmọ paláṣẹ́ ó ní síbẹ̀?
Ta ni ẹ?
Ìyàwó àbíkú lọ.
Ṣe rí reason? Reason tí wọ́n ṣe fún yín visa nìyẹn. Ẹ mọ iye ìgbà tí mo ti ní pé kí wọ́n apply fún yín.
Ẹ báwo ni wọ́n ṣe mọ̀ torí mi ò sọ̀rọ̀ ńgbà mọ́. Gbogbo òwe tó kó wálẹ̀.
Wọn ò lè fún yín, bọ́n ṣe ti rójú yín wọ́n ti mọ̀ pé èèyàn bí ní yín. Èmi mú yàn wá ẹ̀ ń pè ní aláṣẹ́wó.
Sọ wàá mú un lọ. Wọ́n mú un lọ.
Ta ni? Ó ń lọ.
Wọ́n refuse.
Ta ni ẹ?
Àwọn tí ń refuse mi, wọ́n refuse.
Ẹ wo, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Yes, that's all, Mr.
No.
Long.
Báwo ni?
Ah, I'm all right, thank you. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú pé mo dá yín dúró?
No, no, no.
Okay.
Actually, mo fẹ́ máa bínú tẹ́lẹ̀ bọ̀ bó ṣe dé yìí. Mo ṣe rójú ẹ̀ ó ìbínú mọ́.
Oh, ẹ ṣé gan-an.
All right.
So, kí ni ẹ sọ pé wà very important tẹ́ fẹ́ bá mi sọ?
Oh, well, actually, when I was growing up, àwọn nǹkan tí mo kọ́ ni pé tí wọ́n fẹ́ ṣe nǹkan, àbò fẹ́ get kinní kan, àbò fẹ́ràn nǹkan, kò má sáré bẹ́ mọ́, kò take time ẹ̀ àti study pé nǹkan tí mo fẹ́ ṣe yìí ṣó máa pay mi, kó rò pé nǹkan fẹ́ ṣe ní ọdún yìí, na another 10 years ṣó máa wà okay, you know.
Okay. Okay. Mr. Larry, please, oh, I will advise you to go straight to the point because right now, two appointments mo ṣì ní. Torí pé ẹ sọ pé nǹkan yẹn wà very important ló jẹ́ pé okay kí sáré wá sọ́dọ̀ yín náà. So ẹ jọ̀ọ́, please go straight to the point. Mi ò not much time. Mi ò ní much time.
Okay. No, I'm actually getting somewhere, but I'll be very brief about it.
Oh, okay, good. Ẹ ṣé.
Sorry, bàtí màá tẹ̀ ti meet ni mo ti ń rò pé feelings tí mo ní towards ẹ̀ mi ìfẹ́ wà sure, so mo wá wò pé kì í jẹ́ kí n wà sure.
Okay.
Mo study ẹ, mo ti rí ìhùwàsí ẹ, ìṣesí ẹ, the kind of person tó jẹ́, mo wá find out pé you are my kind of woman, ẹni tí mo rò pé mo lè fẹ́ gẹ́gẹ́ bí aya tí mi àti ẹjọ́ máa gbé láéláé.
Hmm?
So I now decided to take my time on you, and mo regret it because right now I know that I've fallen in love with you and I want us to take it to another level.
I'm not mad, but kò yé mi, mo kàn ń wò ó ni pé ṣé èmi lẹ ń bá sọ̀rọ̀ ni àbó nìkan tẹ́ ẹ rò? Àbí ṣé èmi lẹ sọ pé ẹ nífẹ̀ẹ́?
Ìwọ náà níta ni mo tún bá sọ̀rọ̀ bí.
You are in love with me. Èmi Mọ́rọ́lá àlejò. No, ó dà pé ẹ kò abẹ́ ẹ̀rọ dáadáa kẹ́ tó sọ ni. Èmi egúngún tẹ́ ń be careful for. Please, what about your trusted PA that you've known for many years?
Because èmi ẹ mọ̀ mí. Mi ò dẹ̀rọ pé ẹ lè ó yẹ kẹ́ máa sọ orúkọ báyìí sí ẹni tí ẹ mọ̀ that you are in love with èmi.
No.
Èmi Mọ́rọ́lá ni o.
No, get it right now. Ó mọ̀ pé tí ọmọ àwọn under influence of alcohol ń gbà mí, ó ní bí Ọ̀ṣun máa ń behave. Then nǹkan tí mo sọ yẹn náà, ó ní iota of truth díẹ̀ nínú ẹ̀ náà. Ẹni tó bá ṣe meet, ó lè really trust ẹ̀ as against ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀ naturally. But if what I have for you is different from what I have for her.
Anyways.
Òun bá mi ṣiṣẹ́ ni, ah, dẹ̀ ní anything papọ̀. Nothing whatsoever. Kò sí nǹkan tó ń gbọ̀n pẹ̀lú wa.
Oh yeah?
Ó sùn sọ́dọ̀ mi, but it's just like ẹ̀gbọ́n àtàbúrò. Nothing. You know. So,
Ẹ wo, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ má yẹ ká sọ̀rọ̀ yìí jù. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, but Ọlọ́run ti gbọ́ àdúrà mi. Ọlọ́run ti fún mi ní àyànfẹ́ ti tèmi, ọkọ ti tèmi. I actually thought you already know about it, but anyway, ẹ má jẹ́ sọ̀rọ̀ much lórí yẹn. But for now, Ọlọ́run ti gbàdúrà mi, so mi ò sí ní
you are, what are you trying to say?
Yeah, nǹkan tí mo sọ ni pé àdúrà tèmi ti gbà. So I'm no longer interested in that anymore. Ẹ mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé mo ò kánjú. So please, I still got your appointment today. I will see you again.
No.
So thanks so much. I appreciate
Ẹ Mọ́rọ́lá, Mọ́rọ́lá.
Ojúṣe.
Mọ́rọ́lá.
Ojúṣe. Ojúṣe. Ó máa ṣe àfìfẹ́ ṣeré.
Obìnrin. Maybe ó ṣọ̀kẹ́ ni wọ́n á try àti meander.
Ojúṣe. Iná ti di ilẹ̀ lẹ́yìn asunṣu jẹ́. Kò wá tán ẹbí rà.
Wo, I want you to be on party 24/7. Tó já sí wípé bó ṣe ń rìn, nǹkan tó ń jẹ, ẹni tó ń wò, ẹni tó ń wò, ẹni tó ń bá rìn lójoojúmọ́ látàárọ̀ títí di alẹ́ tí ò ní sí pé ojú ẹ̀ máa kó lára ẹ̀. I want you to do that for me.
Boss, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé èmi náà kò sí nǹkan mìíràn tí mò ń ṣe ju ibi tó bá ti ń jáde lọ. I'm all about the money. Ṣé ó yé yín sìn? So nǹkan mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé ẹ kàn fún mi ní just 3 days, ọjọ́ 3 péré. Gbogbo lifestyle ẹ̀, bó ṣe ń jẹ, bó ṣe ń mu, in fact tó bá wúkọ́ lásán, máa download ẹ̀ lọ́wọ́ kan fún yín ni tí máa, ó yẹ kẹ́ ẹ trust me now.
Ṣé báńkì tó ń lò sẹ́rẹ̀ lè ṣe ń lò?
Oh no, àmọ́ ò change ẹ̀, náà mi ṣe ń lò.
Torí the amount I just discussed tẹ́lẹ̀, I'll double it.
Yeah.
Ṣé yẹ?
Wow.
Bó ṣe wà ní.
Bàbó, jẹ́rìí yín.
Torí ọ̀rọ̀ yìí jẹ́ mi lógún gan. Ṣé yẹ? Tí n bá wá ṣe tán, tí ó tẹ́ mi lọ́rùn pé nǹkan tó ṣe tẹ́ mi lọ́rùn dáadáa, màá pay ẹ back in cash as balance owó ẹ̀ at first.
Wow.
Màá tún pay ẹ back in kind and otherwise.
Wow. Bàbó, mo jẹ́rìí yín náà. Bẹ́ẹ̀ tí yín rí, tẹ́ bá ti sọ́nà ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Mo jẹ́rìí yín.
Mo ṣáà ṣe bẹ́ẹ̀.
Mo jẹ́rìí yín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò sí wàhálà.
Àbúrò mi àti Mọ́rọ́lá. One kiss.
Bó ṣe jẹ́ ọ gangan náà lè rí yẹn. Bí ayé ṣe rí nìyẹn. Trust nobody.
Báwo mo gbélé bèrè? Mọ́rọ́lá. You know what?
Yeah.
Wọ́n lè máa lọ tiẹ̀.
Ah, Bàbá àgbàlagbà máa lọ bí tí báwo. Bàbá àgbàlagbà, mo ti parí iṣẹ́ tèmi, mo dẹ̀ ṣe, in fact, it's a job well done, sẹ́yìn náà dẹ̀ rí. Mo ti parí iṣẹ́ tèmi, balance mi ló kàn sí kẹ́ ẹ ṣe normal, kò yé yín, èmi náà dẹ̀ gbéra. Àbí báwo ni? Bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà. Ẹ máa fi mí sílẹ̀ sórí ìjókòó ni. Why tí bàbá aláyé ṣe ń ṣe báyìí? Gbogbo nǹkan tó ń sọ, kó máa pay me double, kó máa pay me cash and in kind. I'll pay you in double, cash, kind, gbogbo ẹ̀ náà ń sin àárín kankan. Ẹ̀wù ẹ má ṣe yẹn o. Àwọn ti lọ. Kò sí wàhálà. Ẹ máa sanwó tèmi o, máa gba owó yẹn, ẹ lọ option, ẹ máa sanwó mi ni.
No.
Salary.
Picture I explain it.
Oh, it's nothing now. Ọlá ni mo fẹ́ propose sí Mọ́rọ́lá. Torí ẹ̀mí ṣe tí ì sọ fún yín. Mo fẹ́ kí game ẹ̀ ti fully bẹ̀rẹ̀ kí n tó sọ fún yín.
Where propose it time?
Mọ́rọ́lá.
Are you okay?
Mọ́rọ́lá, the lady I met here.
The lady you met in the party team you organized for.
Yeah.
Are you normal?
No, she's a nice girl.
O ṣọ́ọ̀bù orí ẹ̀ pé dáadáa ṣá.
She goes.
Sorry. Anything tó bá pa ẹ́ pọ̀. Anything tó bá pa wà àti Mọ́rọ́lá pọ̀. You have to stop it now.
Are you joking? Tell me you're joking.
Okay. Try me.
That must be a joke. Kí ni reason tẹ̀yìn sọ bẹ́ẹ̀?
I'll see you where you are going. Go tilẹ̀kùn yín.
Ẹ̀mí ni nǹkan tẹ́ ń sọ yìí. Ẹ wo, come off it jàre. Gbogbo àwọn eré tẹ máa ń ṣe nígbà táwa ń kékeré yẹn tí ì filẹ̀.
Ẹ gbọ́n náà, àlàyé yìí méjèèjì kò ṣáà tí yé mi. Kí ni nǹkan tẹ́ ló ṣẹlẹ̀ gangan? Ẹ ṣàlàyé.
Mọ́mì, honestly kò yé mi náà. Ntẹ́gbọ́n mi ń pariwo lé lórí kò yé mi, kò gbábi kankan yé mi at all.
Kò lè yé ẹ. Kò lè yé ẹ because you are a fool. Because tó bá pé o ní understanding brotherly love and connivance, wàá mọ̀ pé orí ẹ̀ ò pé. O kàn déédéé from nowhere. O dẹ̀ rọ́mọ tí èmi ti ń gẹ̀ tí mo ti ń rè. O kàn déédéé bẹ́ẹ̀ lù. O dẹ̀ ìyàwó ẹ̀ báwo? Let me tell you something. Ọmọ ẹ mo ti ń rè náà. Mò ń rè, mò ń gẹ̀. Ìwọ kàn déédéé sọ pé o dẹ̀ lọ fẹ́ without asking me.
Báwo ló ṣe jẹ́ ìyàwó yín? Tell me, báwo ló ṣe jẹ́ ìyàwó yín? The other day I asked you, you told me to go ahead. I asked you. Thank you so much. Thank you. Mo really appreciate the get together. I'm very happy. But mo notice àwọn ladies tó wà níbí báyìí. Actually, they are all beautiful. But mo fẹ́ wò pé ṣé kìí ṣe pé eléyìí tẹ̀ ń fẹ́ ni.
Ìwọ Kúnlé, mo jẹ́rìí ẹ̀. Bàtò tí ń sọ yẹn, mo ti sọ pé o láìka àwọn ọmọ bí tó ń lọ.
Oh, yeah.
Ọmọ bí tó ń lọ. Ṣayé bó ṣe wẹ̀ ẹ́, tó bá ti wẹ̀ kó pick. Sórí èyí tó wọ shine shine black tó dàbí shimmery yẹn. Ẹran àgbà ni má débẹ̀. Wọ́n lẹ́yìn ẹnu wọn ló lọ.
Ewo nu.
Àgbà ẹni à.
Okay. Àwọn ilé náà ń jẹran.
Ṣé mi ò béèrè ní? And you now told me, oh, ọmọ yẹn olówó black yẹn tó shine òní kò má dọ̀dọ̀ ẹ̀. I left her. You were dancing with the ini or whatever the other lady was tó wọ black, same black. Tẹ́sọ̀.
But you were wearing the same thing, shimmering.
Kí ló wá, kí ló kàn mí? Kí ló kàn mí? I went to the other lady.
So ìyẹn yìí tí ìbọn lọ́wájú ẹ̀, ìyẹn ni o pè ní èké mi ló wá fẹ́. Ọmọ tẹ́ pé ní ọ́fíìsì mi, every Tom, Dick and Harry ló ti máa sùn.
You can as well change your life.
What do you mean by that?
Ẹ ìwọ má làágùn jìnnà jẹ, má ṣe rẹ̀ ń wàhálà, ṣe sùúrù, jẹ́ mú bó ti yẹ mú. Ẹ̀yìn Dékúnlé, ọjọ́ kìíní àní tó mú ọmọ nìwá rẹ̀, ṣé wọ́n sọ fún ọ pé ọjọ́ aláṣẹ wo? Ṣé ọ̀rọ̀ tí mo sọ̀lẹ̀ ọ̀sẹ̀ àbí ọ̀sẹ̀? Torí pé nígbà wo ló dé ná tó ti ń fẹ́ ẹ̀gbọ́n tẹ́lẹ̀ tó tó wà bà lọ́dọ̀ àbúrò, ṣé kìí ta aláṣẹ́wó ni?
Ẹ wo màmí, bàbá, láàárín ìyàwó mi àti ẹ̀gbọ́n mi yìí kò sí ọ̀rọ̀ fífẹ́ láàárín wọn at all. He never asked her out.
Àwọn náà jókòó wájú mi, ẹ béèrè lọ́wọ́ wọn náà bóyá wọ́n kẹnu fẹ́ sí rí.
Tí ẹ ṣe sùúrù, olórí ẹbí wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn kó ọ̀rọ̀ síyàn lẹ́nu.
Ẹ ò kárí.
Ẹ máa dìídì béèrè ni.
Ọ̀ya lábẹ́rẹ́.
Ọlárẹ̀wájú, ìgbà wo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọmọ tó fi di wípé àbúrò ẹ̀ dé? Kí ló dé tó ń fojú burúkú wò mí báyìí? Ṣé bí mo béèrè ọ̀rọ̀ ni?
Mi ò mọ yín lójú.
Ṣé ìbí wà tí ọmọ ni ẹ ti jọ lọ́rọ̀ kó tó di pé òun tó dé, ẹ sì ti ń fẹ́ra yín, ó sì ti jọ ní o kó tó wá di pé ó gbé prostitution rẹ̀ ó gbà fún kejì
Ẹ má kọ̀rọ̀ sí lẹ́nu, ẹ jẹ́ bọ́n ṣe ń béèrè ọ̀rọ̀, bọ́n ṣe ń béèrè ọ̀rọ̀ kọ́ yẹn ń gbọ́.
Ìbéèrè náà lèmi náà ń bí.
Ọlárẹ̀wájú, ṣé ìwọ ti kọ́kọ́ ń fẹ́ tẹ́lẹ̀ káàbúrò ẹ tó dé?
Well, my way is my way. Èmi actually tí ever at any point in time ro pé kí n kàn pé jókòó pé kí n sọ pé báyìí ni òun pa pé mo nífẹ̀ẹ́ àbí mo fẹ́ fẹ́ mi tí bá sọ rí, but mo ti ń gẹ̀ ẹ́, mo dẹ̀ ti ń rè é.
Why rè?
Why not rè?
Leave her alone, don't rè.
Are you re? Are you from Ire or Mukare àbí Lásùrè?
Wọ́n dá Adékúnlé, wọ́n ṣe sùúrù fún mi o.
Yé wáyé
Ẹ jẹ́ kí mi gbọ́rọ̀ o. O sọ fún mi pé mo nífẹ̀ẹ́ o, ó wù mí láti fi ẹ́ ṣaya o, pé kò tó sí àbí kò bá sọ̀rọ̀ fẹ́ rárá.
Ìṣerere.
Dá mi lóhùn.
Ìsírere.
My way is my way. Mo kàn fi pé mo fẹ́ máa rè é ní kí jẹ́ máa gẹ̀ tó bá dẹ̀ tó táì pàdé sọ fún mi.
Láàrin iwájú ìgẹkúgẹ lóge.
Your way is not the Lord's way, it's your way.
Ìgẹkúgẹ lóge. Eré ẹ̀ ti gbalẹ̀ o. Wọ́n dì ọ́ ni. Ṣé torí pé rí ẹ̀ ń pálí òfin mọ́ tó ń sọ ni? Òun rí ọmọ ọ̀bọ ọmọ sọ̀rọ̀. Ọwọ́ ń bàbú ẹ̀jà pé ẹ̀yìn òun rè. Ṣé ìyá ẹ̀ bí ọ sí eré kan kéré nígbà tí ó kéré ni? Are you high? Ọ̀bọ ọmọ sọ̀rọ̀. Ọwọ́ ń fún un láti ìrè. Ọmọ rẹ ni are you rè ìrè from ìrè tó gbalẹ̀?
Olórí ẹbí, sọ̀rọ̀ lẹ́dẹ̀ ń sọ, sọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu yìí.
Ìrè.
Èwo ni pé orí ọmọ gbálẹ̀? Ẹ mọ túmọ̀ tó máa lórí ọmọ gbálẹ̀ ní orí ọmọ mi ò gbálẹ̀. Wo, mo fi Ọlọ́run bẹ̀, kò sọ̀rọ̀ lórí nǹkan tó ń sọ yìí o. Àṣẹ ni mo máa pa fún Ọlárẹ̀wájú. Ṣé láti ìṣẹ́jú yìí mo fẹ́ kó lọ hands off, mú ọkọ ẹ kúrò nínú ọ̀rọ̀ ọmọ yẹn.
What the bullshit.
Báwo ló ṣe máa sọ wípé òun re ọmọ, ò dẹnu kọ ọmọ, ò bá sọ ọmọ kò mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, ó wá sọ pé gbà lọ́wọ́, gbà àwọ̀ lọ́wọ́ ẹ̀, kó gbà àwọ̀ lọ́wọ́ ẹ̀ o.
Ìgbọ́ rí, ìgbọ́ rí, ìgbọ́ rí.
Wo, ṣé ni kó jáde síta kó wọ́ obìnrin mi wọ́n sókè rajà.
Káre.
Tó bá dẹ̀ mọ̀ pé ojú tẹ̀ láti bóbìnrin sọ̀rọ̀, jẹ́ kí n mọ̀, máa fẹ́yàwó fún ẹ.
Wọ́n fa Kàfáyà lé ọ lọ́wọ́ tí ò sí tó wà ń bẹ̀.
Kàfáyà dáadáa wò, Kàfáyà òṣìṣẹ́ ìyẹn wà ní ọmọ.
Kàfáyà. Ọ̀dà kọ́ ó ti pàṣẹ. Bàbá ti pàṣẹ.
Ẹ wọ, excuse me, excuse me, excuse me, mọ́mì, ẹ ti sọ tìyín, but ìkan tí mo fẹ́ sọ nísìn is between èmi àtàbúrò mi. Hello? Tí o bá fẹ́ kan ìdí nínú yọ̀, leave that lady alone.
Mr. Lanre.
Leave her alone.
Mr. Lanre.
Yes.
Ẹ tutù ẹ̀ dànù. Don't ever talk to me in that manner. Are you listening to me? Ọlọ́run fi yín ṣẹ̀gbọ́n ni o. Gbogbo orí tẹ́ ẹrù pé ẹlẹ́ẹ̀ṣẹ̀ fún mi yẹn torí pé ilẹ̀ wà ń wájú ni. Tó bá jẹ́ pé mi mo wà ń wájú yín, má ṣe jù bẹ́ẹ̀ lọ. Ibo lẹ rán mi lọ? What are you saying, man?
Mboni.
What the hell are you saying, man?
Èmi ló sọ mẹ́sì.
Yeah!
You are saying mẹ́tò mi.
I'm from the state.
You are from the state? Yeah. Kí o tó lọ sí state ẹ kí ló wà ní state tó lọ?
Mo lọ sí state. I'm from the state.
Ẹ̀yọ́.
What the hell are you telling me, man?
Ẹ̀yọ́ ẹ̀yọ́.
Máyé jẹ́ kí n gbọ́dọ̀ jàre.
I went to Chicago too.
Jìgìdá.
Oh, I went to Chicago.
Oh, Chicago. Ìgbà tó lọ, ṣé wọ́n dá ẹ̀ mọ̀ mọ́? Òṣì kan ló lọ ṣe tó ń ṣe gànàgànà gàngàngàn tó fi gọ́ọ̀nà rẹ̀ dànù.
Ṣé máa jà lójú mi? Ṣé máa jà lójú mi?
Dékúnlé.
Ṣé gbọ́dọ̀ bí mo ṣe bá mi sọ̀rọ̀ tó sọ èmi ló sọ ó àti ó tó lọ fẹ́ gbẹ́.
Yes!
Èmi tí mo help.
Ó ti wọ́ra ẹ lẹ́ni mẹ́.
Èmi tí mo help ẹ gbogbo life ẹ láti bẹ̀rẹ̀ dé parí. Everything you are today, I made you.
Ẹ̀gbọ́n ló máa ń ṣe yẹn fábúrò. You made me, you made me.
Okay, I'm warning you.
My mother made you.
I'm warning you now.
You warning me.
I'm warning you. If you do not leave her, nǹkan tó máa rí, mọ́mí kan máa affect, wọ́n máa affected.
Don't ever talk to my mother like that.
You wait, what?
Don't ever in your life refer to my mom like that.
What did I say about her? Don't know me.
I'm gonna deal with you, man.
You will do with who? Me.
I'm telling you. Bàbá ẹ bá sọ̀rọ̀.
Ń bá sọ, ń bá sọ sẹ́.
Bàbá ẹ bá wọn sọ̀rọ̀. Máa nà eléyè.
Èmi ló máa nà.
Máa lù ẹ̀ jù.
Dékúnlé ò lè dámú, Dékúnlé ò lè dámú, ò lè dámú.
Ọmọ ọ̀gbẹ́lẹ̀ ṣe sọ báyìí ṣe ẹja ẹ wọ́n síra wọn ni.
Jẹ́ bá fàáwò, ìwọ bá fàáwò, bá fàáwò tó bá lè dá lé bá fàáwò, kó fẹ́ gbọ́ bá fàáwò, bá fàáwò.
Ẹ wọ bẹ́ẹ̀ fi yín o, bẹ́ẹ̀ fi yín o.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, mọ́mí yẹn wò, let me tell you something. I will kill you. Mo lè ṣe ní pé máa pa, I can kill you.
I will kill you.
You will kill me.
I will destroy you.
You will destroy me.
I will vanish you.
What will you use to destroy me?
I will evaporate you.
Oh, many things.
I will molest your life.
See. Okay, let me tell you something. Bí mo tó sọ ẹ, ó dàbí sábì.
Okay. Màá jẹ́ kó mọ̀ pé ti lẹ́nu mi kí n tó lọ, máa fẹ́ràn ẹ yé pẹ̀.
Èmi.
Máa fojú ẹ gbolẹ̀.
Ó ṣe bọ̀ tí mo.
Máa bà ojú ẹ jẹ́.
Ṣé máa wéwèé ìgbà tí wọ́n mi ò pọ̀ pàdé mi, bàtí wàásù kan tó mọ̀, wàá mọ̀ lẹ́nu, mo wà ní court.
Kí ló ń ṣe? Wow.
Ẹgbẹ́ òkùnkùn.
Lọ́rẹ̀ẹ́.
And we can do.
Mo dáràn.
And we can do.
You.
Bẹ́ẹ̀ni.
I thought you learned.
I belong to ẹgbẹ́ ajá.
No wonder tó ń gbó.
Gbígbó ẹ̀ máa pa.
I will hand you over to the police.
Okay, you know what? Máa gbó.
Tí máa wá gbọ́ bí mo ṣe máa ń bú ramúramù nígbà yẹn.
Okay.
Orin tó máa kọ fún ẹ. Ó yé mọ́mì, ó yé bàbá tó wà lẹ́.
Okay. Orin wo ló fẹ́ kọ fún ẹ? Orin wo ló fẹ́ kọ fún ẹ?
A ó pàdé lẹ́sẹ̀ Jésù.
Wàá pàdé mi tó ti fẹ́ pàdé.
Níbi tí a kò ní yàrá wa.
Ajá! But let me tell you something. Wo ajá ò kí ń jòbì, wàá jòbì lálẹ́ yìí.
Wà á ríran wò.
Wàá jẹ òbí lálẹ́ yìí. I will kill you.
You ma ba. Ajá mi kọ̀kọ́, I will kill him.
You will do what? I will kill you.
You beat me. You beat me. You beat me. You beat me.
I will kill you.
You beat me. You beat me.
Ọkọ mi.
What do you mean?
Mélòó?
Ìjọ sá olórí ẹbí, torí Mr. Lanre mo ṣe wá rí yín. Mr. Lanre ti fẹ́ bayé mi jẹ́ báwo ti fẹ́ dá lé mi rú. Ó pe Adékúnlé, ó bẹ̀rẹ̀ sí ní challenge ẹ̀ pé kó Fèmí lẹ̀ pé àwọn fẹ́ mi. Débi pé fún Adékúnlé gan-an kò fẹ́ trust mi mọ́. Òun ló ń dá òtẹ̀ pé ó dẹ̀ pé irọ́ ni mo pa fóun, mi ì dẹ́ parọ́ fún un. Mi ò fẹ́ Mr. Lanre, àjọsọkọ tó tiẹ̀ jọ rí. In fact, the only time tó bá mi sọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ ọ̀fẹ́, ojú ẹnu ọjọ́ mẹ́ta yìí lọ tí mo dẹ̀ ti ń fẹ́ Adékúnlé already ńgbà yẹn. Mi wá mọ reason tó ṣe wá tún bẹ̀rẹ̀ sí ní ní mi lára, tó tún bẹ̀rẹ̀ sí ní lọ challenge Adékúnlé. Torí mo ṣàlàyé fún wọn gbà yẹn pé mo ti lọ́kọ ti dé, mo ti lẹ́yìn tí mò ń fẹ́.
Ẹ wo ìyàwó wa, ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ ọ́ dà. Èmi fẹ́ kí wọ́n sọ òkodoro ọ̀rọ̀ gan-an kọ là á nísìn. Tó bá ti wá là á nísìn ni èèyàn mọ ibi téèyàn gbẹ́jọ́ kà àti ibi téèyàn gbẹ́jọ́ dé. Torí ibi téèyàn ò sí Ọlọ́run bẹ́ẹ̀ o. Ohun tí Lánrè sọ ni wípé òun àti ẹ àwọn tí ń rera wọn, àwọn tí ń rera wọn. Kẹ̀yìn Dékúnlé kàndé gírìrìrì ọbẹ̀rin lódò ọyọ̀ bẹ́ẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí ní sáńsàkúsà. Ṣé ó rò pé omi lọ́pa ẹrin ibẹ̀ ni? Bọ́ bá jẹ́wọ́ náà ní so lè gbà. Ẹni tó ti ń fẹ́ tẹ́lẹ̀ tẹ́tíjọ́ ń wọlé wọlé tẹ́tíjọ́ ń bára yín lájọṣepọ̀ káàbùrò kan wá sọ́nbì kan kó gbà, ṣé wọ́n ní ọgbà?
Ah, irọ́ ni èmi kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá rárá láàrin àwọn méjèèjì. And kí wọ́n tó bá mi sọ̀rọ̀, èmi àti Dékúnlé ti ń fẹ́ra àìpẹ́ yìí. Tèmi àti Dékúnlé ti ń fẹ́ra already ni Mr. Lanre tó bá mi sọ̀rọ̀. Ó lè ṣe sọ, mo sọ pé ìfà mo kọ̀ pa mí lẹ́rìn gan ni mo ní àá. Èmi pé mo ti lọ́kọ ti tèmi, ó ṣe wá jẹ́ sí tó tẹ̀ wá ń bá mi sọ̀rọ̀ ní tèmi Ọlọ́run ti gbàdúrà tèmi. So kò wá yé mi ìdí tó tún fi ń jà lórí ọ̀rọ̀ mi.
Ẹ wo, ẹ̀yin má dàrú mọ́ mi lójú o. N tó ń gbìyànjú àti sọ ni wípé ẹ̀yin kó tó di wípé ẹ̀yin Lánrè ọba ọ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ ọ, Dékúnlé ti dé láti ìlú Èbó, ó ti bá ọ sọ̀rọ̀, ẹ ti wá ń ṣe wọléwọ̀de kó tó di pẹ́gbọ́n ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bó ti rí nìyí.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Àwọn èèyàn máa parọ́, àwọn èèyàn máa parọ́. Èmi ń wo náà pé irú ẹ̀ ò lè ya ọmọ ọkọ máa fi rí èèyàn méjì gbára wọn, ó lè ya, kò sí lójú ẹ̀.
Láíláí mi lè ṣe ọmọ Yorùbá lè mí ilẹ̀ ṣe òṣì bẹ́ẹ̀ yẹn, à ń ṣòṣì lè wa.
Ọmọ Yorùbá tàtà ní ọ̀. Ọ̀dà kò sí wàhálà, ìyá rẹ̀ ti pàṣẹ. Èmi aláṣẹ kejì òsánà, èmi ti fọba lé pétọ̀ kó fi ọ̀lẹ̀ kẹ máa lọ́ ń lọ ẹ̀yin méjèèjì, kẹ́ méjèèjì ó fẹ́ra yín, kò sí wàhálà. Tó bá tún wá ní pé òun ya wèrè, òun ya wèrè, òun ọ̀tọ̀ disturb yín, wọ́n wà ọ̀ka fún ọ ni. Torí tó bá ti ń bọ̀ báyìí, ọgbà ló ka gbára, kò ní lè gbẹ́sẹ̀ dọ́dọ̀ ẹ̀ mọ́. Tó bá wá gbẹ́sẹ̀, kò ní lè gbẹ́nu, kò ní tiẹ̀ ní lè gbé bọ́ọ̀dì lóòka tèmi ó fún ọ. Ìwọ máa lọ.
Èmi ò tẹ̀fẹ́ kó le tó yẹn, kó bá mi sọ fún wọn, kó fi mí lẹ̀.
Ó ti gbọ́, ìwọ máa lọ láì fi nǹkan kan lẹ̀, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Ah, kò tẹ ó yé mi sá, yes sir.
Ọmọ ẹ kí ló fẹ́ ṣe?
Ẹ jẹ́ bẹ́ẹ̀ sá, mo kàn irú àwọn kẹ́kọ̀ọ́ fi.
Ó fẹ́ mi lówó. Èmi tẹ́mi bá gbowó lọ́wọ́ ìyàwó mi kì í gbá, èmi ó gbowó lọ́wọ́ ẹ̀. Èmi kí lèmi ó sọ pé èmi gbà tí tèmi ó máa gbowó lọ́wọ́ orú ọgbà àwọn àdàbí gbà tó yẹ pé ọwọ́ ọfẹjọ́ sùn mí ni o, èmi wá ń gba bribe, èmi àá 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 ó máa lé 15 àá kúnlẹ̀.
Àìrọ̀ àìrọ̀ kò tẹ̀ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ẹ ti fẹ́ra yín wà àti Kúnlé. Ẹni ó bá ní kí wà àti Dékúnlé kẹ má fẹ́ra yín tí ẹ ó yẹ ni.
Àmín Jésù,
Ẹni ó bá ní kí wà àti ẹ̀ kẹ má wẹ̀ẹ́dì papọ̀ tí ẹ ó ta ni. Ẹni ó bá wá ní pé kí wà àti ẹ̀ kẹ má join together tí ẹ ó ṣí ni.
àmín,
Yóò ṣí bí ìgbà tán bá kọ̀dà tọ́dà bá ń ṣí dànù báyìí ni.
àmín, àmín, àmín Jésù, àmín, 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 àmín lórúkọ Jésù.
Ó ti rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa, àmín. Àmọ́ kìí ṣe ẹ̀jẹ̀ tèmi lèmi ń ṣèpè fún o. Ẹlòmíì tó bá tán ní kẹ má fẹ́ra yín ni o.
Ẹ Mr. Láre náà ló ní ká má fẹ́ra.
Àìmọye àwọn èèyàn tí wọ́n wà ní òkùnkùn tí wọ́n ń ta fà sí mọ́lẹ̀ tí Lánrè ó ti sẹ̀tù, Abú ẹ̀bẹ̀ ó ti sẹ̀tù ẹ̀, mo ti sẹ̀tù ẹ̀ báyìí, mo ti pàṣẹ, máa lọlé, máa lọlé, gbàwọ́ náà gbàgbà kó fèrè kó.
Ó dáa, ẹ ṣé gan ni sà, tí yín náà dá. Goodness, please, kí ló dé tẹ́ ẹ lọ́rọ̀ gbọ́? Mo Mo ti sọ fún ìkà má wá sílé mi mọ́. What exactly do you want? Kí lè ṣe lé mi?
Stop shouting. Don't shout. Don't shout.
Seriously?
Don't shout. See, o kàn lè understand me. Gbogbo life mi is like pé nothing else if you leave me alone. You, I actually, in the right sense of a normal human being, like I'm standing bí ètò àpá sórí ẹ̀ pé so àwa lè ọ̀rọ̀ mi á lè yẹ dáadáa.
You know what?
I love you.
Oh.
Ṣe yẹ and àbúrò mi tó ń tẹ̀lé yẹn is impediment ló jẹ́ sí àfẹ́ wa. Please, without you I'm nothing. Don't just leave him alone.
It's okay, ó ti yé mi. You know what, Mr. Larry, you are drunk. And I will advise you to go home. You need to go home. You are drunk. Oh, maybe ẹ dẹ̀ lè pe secretary yín onílé kó wá gbé yín kúrò níbí. Because I don't get you. How will you even drive in this condition?
Oh, I drove. Yes, I drove, yes.
You see, I don't get you. Ó dẹ̀ yà mí lẹ́nu ṣá. I know how long I went to seduce you.
Oh.
Yes, now. So you, almighty Mr. Lanre Coker, can now come láti wá máa bẹ̀ mí báyìí. Ó dẹ̀ yà mí lẹ́nu ṣá. So èyí sì lè wá bẹ̀ mí. Really? Anyways, it's better you go home because I expect you to be happy for me. I'm really surprised with all this. Ọlọ́run ló gbàdúrà mi, Ọlọ́run fi àbúrò yóò fi ṣàánú mi. Ẹ̀yin wá ń bá àbúrò yín jà. Ẹ̀yin wá ń bá àbúrò yín jà títorí ti tèmi.
Yeah.
Ẹ wo, ó dẹ̀ pọ̀rọ̀ yín ò kì í ṣojú lásán. Bóyá ẹ ní pastor gan tó máa pray fún yín.
Yes. Kò wá impossible tí a bá ṣe. We need a pastor for joining us together. Yes.
You need to go home right now.
Yes.
You need to leave my house and go home right now.
Ó sọ kíní kan lẹ́ẹ̀kan, seduction is of God.
Pastor call, Afani. Please go home.
I'm not going anywhere.
You need to leave my house.
I'm not going anywhere. I try to put my leg on this place that I'm not going anywhere.
Lè. Morola, what are you doing here? What are you doing here?
I'm here for you. Lanre Coker.
Yes.
Mo ti wo gbogbo ọ̀rọ̀ yìí dáadáa. Mo dẹ̀ ti rí pé ìwọ gangan ni mo nífẹ̀ẹ́. I love you, Lanre Coker.
Are you sure?
Yes, I do.
I love you too. You sure?
I love you.
Oh my God.
Mm-hmm.
Ah, Morola.
Ọ̀gá, ọ̀gá, ṣé kò sí o? Torí lẹ́nujọ́ mẹ́ta yìí, Mọ́rọ́lá Mọ́rọ́lá lẹ́ ń pè káàkiri. Àti wípé ìṣọwọ́ mú tí yín gan, ó fẹ́ lékè ń ka o. Bẹ́ẹ̀ náà ijó òní tí mo ṣí géètì fún yín, ṣe lẹ yóò kẹ́rì ẹ kì máa ń mutí tẹ́lẹ̀, kí ló dé ọ̀gá? Ṣé kò sí?
Ṣé ìgbà tí mo employ ẹ, tí mo ní kó máa ṣọ́ gate àtàwọn iṣẹ́ tí mo ní kó máa ṣe ní compound, mo san fún àbí mi san fún ẹ?
Ẹ kò fìyà owó jẹ mí, mò ń gbowó.
So kí ló wá dé tí ó jẹ́ pé kan tí ò kàn ẹ́ ló ń dá sí báyìí?
Ẹ̀yin náà lẹ pé kí n clean gbogbo pool, òun náà mò ń ṣe. Ṣàdédé mo rí tẹ́ ń pé Mọ́rọ́lá Mọ́rọ́lá, mo pé kí n wá kí n béèrè pé ṣé kò sí.
Ṣé Morola jẹ́ orúkọ ìyálà ìyá ẹ̀ ni? Àbí tàǹtí ẹ̀?
Ẹ má bínú sà.
Nǹkan tí mo ní kó ṣe ni kó máa ṣe, ò má dá sọ̀rọ̀ mi rárá.
Ẹ má bínú, ọ̀gá mi lẹ jẹ́ sà.
Iṣẹ́ tí n bá rán ẹ ni kò jẹ́.
Tí ìbá ni kò dá sí, tí yẹn bá béèrè lọ́wọ́ ẹ̀, má dá sí mọ́, kò má lọ lose iṣẹ́ ẹ̀.
Ẹ má bínú sà.
Àbò tí níṣẹ́ ni
Rárá sà, n kò yìí ní.
ní kọ̀ǹpù.
Ẹ má bínú sà.
Ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà náà ní. Yé ní ọ̀gá yé. Yé ọ̀gá yé à kò dá báyìí, mo wò párùn tó ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ń ṣe ni mo ti wà lẹ́yìn náà ó ṣe díẹ̀ ọ̀gá eléyìí ò dáa.
Aya Ọlá. Aya Ọlá.
Ah, mommy.
Baby.
Ẹ my dear. Wo èmi ti fẹ́ máa tẹ̀síwájú o.
Ah, ah. Fast fast bẹ́ẹ̀ ni, ó yẹ kẹ́ ẹ ṣì bá wa ṣe rú mà ọ́.
Mi gbìyànjú láti àárọ̀ kùtùkùtù tí mo ti délé ẹ̀, mo ń lọ lé mi.
Ẹ mọ̀ pé tẹ bá wà rà bọ̀ wù mí kẹ́ lọ.
Ẹ kò sí problem. Wà á wá sọ fún ọkọ ẹ, wà á take permission lọ́wọ́ ẹ wípé kó grant ẹ ní leave, ìwọ náà bá mi lóṣù bíi 4 kan.
Ó máa kú bọ̀ lọ́dọ̀ yẹn. Kí ló ṣe ẹ̀yin tẹ́ kò wá sí bíbá?
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní àwò? Ẹ̀yin ọkọ tiẹ̀ lélẹ̀, òun ni kó wá bẹ́ẹ̀ mi ṣeré. Ó mọ̀ pé tẹ́ ẹ fẹ́ tán. Àbọ̀kọ ẹ ló dé.
What are you doing?
No, kó ṣàlàyé nǹkan tó wá ṣe lé mi náà.
I don't want that. A ní ká jẹ kìlò kó tán, láti gbọ́ ọwọ́ ẹ̀ sá o. Ìgbà tó ní kílẹ̀ gbẹ́ wá lé ẹ̀, ìgbà náà ni òní wá sílé ẹ̀. Ṣé kí ni òní wá ṣe gbogbo ìpàdé tá a jọ ń ṣe látàárọ̀ sí i?
Kí ló fẹ́ wá ṣe?
A kàn ń ṣe tiwa ní lérèfé torí pé kò tí ì wà involved. So ọ̀rọ̀ yìí ò tí ì lè gún régé. A sọ wípé kó tó di póyún ìyàwó ẹ̀ máa yọ síta. Ká tètè plan wedding ká mú kúrò níbẹ̀. Àbí? Ìgbà náà là ní involve, a máa involve ẹ̀ náà. Òun ló kù fún ẹ gẹ́gẹ́ bí bàbá, òun náà ló kù fún mi gẹ́gẹ́ bí ọkọ. So, Lánre, o ti dé bá ọ̀rọ̀ náà, èmi sì ni mo máa pè ẹ́ ní wípé àtúnjọ máa padà wá síbí. Ìyàwó àbúrò ẹ ti lóyún. Kó dẹ̀ tó di nǹkan tí gbogbo èèyàn máa notice tínú yẹn máa ga. Mo fẹ́ ká jókòó ká plan wedding náà méjì ká ṣe kó kúrò níbẹ̀.
Ah, wait. Mami,
Yes, ọkọ mi.
ta ló lóyún?
She's pregnant.
She's pregnant for me.
Mami, ẹ ní sùúrù mọ́.
Kí ni?
Mo rà. Bọ́ lóyún.
Ṣé kó má lóyún ni?
No, no, no.
Oh, bàbá ọkọ mi, you should be happy for me. As I mean, you should be happy for us. Tó bá pẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ ṣe sọ, ó yẹ kí inú yín dùn pé mo lóyún fábùrò yín ni now.
My question to you is, are you really pregnant?
She's pregnant.
I'm asking her a question, not you.
No, I'm pregnant.
You are pregnant.
Yes. Kí ló dé? Hey! Mommy.
Mommy.
Yeah.
Mommy.
Let's call the ambulance. Ambulance.
You killed my mom.
Did I shoot her?
Ẹ ti pa mọ́mí.
Did I shoot her?
Hey!
Ha!
Mami.
Ha! Àfìgbà tẹ́ padà pa mọ́mí. You said it and you did it.
I don't mean it like that.
Ambulance.
Bí mo ṣe fi ọwọ́ ara mi pa ìyá mi nìyẹn. Gbogbo ẹ̀ kàn ṣẹlẹ̀ bíi pé kò tiẹ̀ kàn yé mi, àbí bí àlá.
What a sad story. Very sad. Ọdún mélòó wà fún yín báyìí?
Ọdún 14 mà ní 14 years.
14 years. Mẹ́rin lẹ́tí wá lòlù 14 báyìí.
7 péré.
Oh, ó kù ànádọ́ ọdún 2 lẹ́ ṣe máa lò.
Bẹ́ẹ̀.
Ọ̀gá o. Àbúrò yín àti ìyàwó ẹ̀ wà kọ́.
Kété tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, àwọn ti marry, wọ́n dẹ̀ ti mú lọ sí Amẹ́ríkà. Kódà wọ́n ti nínú mẹ́ta báyìí. Wọ́n máa wá lẹ́kọ̀ọ̀kan sí ìlú wa, wọ́n máa ń bẹ̀ mí.
Ṣé ti wá dáríjì mi?
Wọ́n ṣẹ̀ mí, wọ́n ṣẹ̀ mí. Mo kàn ń jàjà ẹ̀. Ká ní mo mọ̀ ńgbà náà báyìí, màá ti fi wọ́n lẹ̀. Torí èmi gangan wọn ni mi ò ṣe bó ṣe yẹ kí n ṣe. Èmi gangan ni mo ṣe bó ṣe yẹ kí n ṣe. Ká ní mo ti kọ́nu ìfẹ́ sí i, tó ti jẹ́ mi ní o. Ṣé kábùrù máa dé, ṣáàbùrù máa lọ àlọ́ fẹ́?
Ṣẹ́rí sítórì yìí, ọgbọ́n méjì ni mo rí kọ́ nínú ẹ̀. Àkọ́kọ́, òun ní pé tí èèyàn bá ti rí ọmọbìnrin tó mú èèyàn látọkàn, ó dáa, ó máa gbọ́ ni o, kò ní gbà ni o, kéèyàn ṣe kọ́kọ́ súnmọ́, kọ́kọ́ kọ ẹnu ìfẹ́ sí. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé gbogbo nǹkan kọ́ ni wàdùwàdùwàdù máa ń tún ṣe.
Why you know they look my side? My love for you, baby, he dey real. Why you know they look my side? More for you, song, more fire song. Why you know they look my side? More fi mú sọ, gbogbo ara ni mo fi sọ. Why you know they look my side? So when you gonna give it up to me? Why you know they look my side? So when you gonna give it up to me? Up to me. Why you know they look my side? Why you go? Tẹ́ bá bí mi léèrè ọmọ mo máa rí wí. Tẹ́ bá bí mi léèrè ọmọ mo máa rí sọ. Ọ̀rọ̀ ìfẹ́ ló fẹ́ sọ mí dòmùgọ̀. Ẹ jẹ́ kẹ́lẹ́nu sọ ohun tó bá fẹ́ sọ. Love na crime and I've decided to come in. 'Cause every night and day I think about you deeply. Come to me when you gonna give it up. Èmi tí.